Ìbọ́lọ́mọdé àsìkò ń gẹ́ ẹ̀yà ni. Ọlọ́mọdé àsìkò ń gẹ́ ẹ̀yà. Àǹtí mi dáadáa tẹ́ ń wò lókè bẹ́ẹ̀ bójú wọn ṣàṣe wú tí gbogbo ẹnu wọn wú tí gbogbo ẹ wú. Wọ́n ní ọkọ wọn, olólùfẹ́ wọn, iyọ̀ ayé wọn. Wọ́n bá jáde nílé. Nígbà tí ọkọ ń lọ, ìyàwó bá ní ọkọ mi o, ẹ bá ti ń bọ̀ o, ẹ bá ra ń báyìí bọ̀ o, ẹ bá ra ń báyìí bọ̀ o. Ọkọ bá lóun ti gbọ́. Èmi ni tí tòótọ́ ń gbòdì ọwọ́ bíi dééré. Wọ́n ní ọkọ bá jẹun text message wípé hello ọ̀ní sweetie, wọn ò ní lè wálé lónìí o, ìwálé wá sùn o. Ibẹ̀ kọ́ wà ní mò ń lọ. Ńgbà bọ̀dá wa láwọn ò ní wálé wá sùn yún ọkọ wọn ní ìyá wa bá wò wípé ọkọ mi ò ṣe ní wálé wá sùn, kó bá lọ jẹ́ pé ọ̀dọ̀ ọmọ sérékodé yìí lọ́kọ mi fẹ́ lọ lúgọ sí ló fẹ́ rè sùn. Ṣé wọ́n sì ti mọ side chick ọkọ tẹ́lẹ̀? Àwọn ibi tí ń gbé, wọ́n mọ gbogbo ohun tí ó yẹ kán mọ̀ nípa rẹ̀. Bóyá náà kàn ń dúró di right time láti lọ, ó ti yé yín báyìí ní ìsìn. Ṣùgbọ́n wọ́n ti mọ̀ wípé n tó fi lè mú ọkọ mi kó lóun ò ní wá súnlé, a jẹ́ pé ọ̀dọ̀ lágbájá ń ló sùn. Náà bá máa sọ lórí, wọ́n bá gbalé àǹtí lọ, èyí ò side chick. Wọ́n bá kanlẹ̀kùn kókókókókókókó. Mo rò pé àǹtí tán náà ọ̀rọ̀ ti jọ wà láàrin wọn tẹ́lẹ̀, ìyẹn náà ti múra wọn lẹ̀ pé mọ́ wọ́rì, ẹ̀sìn rẹ̀ díjọ́ kan. Kókókó tí wọ́n ó kókókó, àǹtí side chick ló jáde sí wọn. Nígbà tí wàá jáde sí wọn, náà bá ní ẹ bá ń pe ọkọ mi ta. Wọ́n ní làǹtí bá ní ọkọ rẹ níbo? Níbí náà ni. Nítorí mú ọkọ mi sọ pé òun ní wá sunlé, mo ti mọ̀ pé bí òun ó wà. Ẹ bá ń pe wọ́n síta, iyọ̀ ayé mi, ẹ̀pìn wọn ta, ọ̀ní sweet ṣùgà, ẹ bá mú wọn ta. Wọ́n ní àǹtí side chick bá ní ẹ wọlé, ẹ rèé pọkọ yín bọ́ta. Níbi tí ìyún ìyàwó ilé, legal wife, tó ti fẹ́ wọlé, ló bá di kẹrẹrẹ fàkẹrẹrẹ bọ́ọ̀lù ọ̀yà mi, igbó, igba, igbúrú, ìgbàgà. Èmi ni tí ń tòótọ́. Ojú legal wife tẹ́ ẹ rí tó wù yìí àti ẹnu wọn tó yọ kéè. Ìyà ni o. Ìyà ni o. Kì í ṣe ọ̀ní ayé wọn ló lù wọ́n, kì í ṣe ṣùgà ayé wọn ló lù wọ́n o. Side chick ni o. Ó lù wọ́n àlùbami ni. Ó lù wọ́n àlùbami ni. Iná wa ní ta ló jẹ̀bi? Ṣé ọkọ ni? Àbí legal wife? Àbí side chick? Èmi ti ẹ̀ mọ́ dúpẹ́. Ojú ló mọ̀ lù ẹ́ mọ̀ fomi gbóná màsáàjì rẹ̀. Ẹnu yín tó mọ̀ wú ẹ mọ̀ fomi gbóná màsáàjì rẹ̀. Èyí tó kún ẹ̀mí yín ò já mọ́ lọ́wọ́. Ẹ mọ̀ mọ́ dúpẹ́, ẹ mọ̀ rí ṣọ́ọ̀ṣì, ẹ mọ̀ rí mọ́ kálẹ́lúyà. Bí mùsùlùmí mọ́ bá ní ẹ mọ̀ lọ àsàlátù, ẹ mọ̀ rí mọ́ kálẹ́lúyà. Ẹ mọ̀ lọ àsàlátù, ẹ mọ̀ orí ìyá yín mọ̀ ń bẹ lẹ́yìn yín. Ká ní bọ́ ṣe lù ú yín náà lẹ bá mí kanlẹ̀, ẹkú ẹkú gbé ni o. Kí ni mo sọ fún yín? Ẹkú ẹkú gbé ni. Ọkọ rẹ tó kúrò níbi iṣẹ́ tí ṣe pé bóyá ó mú un tó jẹ́ pé ń ṣe tajútajú tí ò wá fi mọ tí ń ṣe mọ́, tó gbéra rẹ̀ sí ò mọ ibi tó fẹ́ sùn ni. Ẹni tó fi lè text message pé ìyàwó mi wálé lálẹ́ yìí, tó sì lọ ibi tí ó fẹ́ sùn, tó lọ sùn bẹ́ẹ̀. Ìwọ wá mú aṣọ lórí, ọ lọ wá ìyà lọ. Ọ wá ìyà lọ. Ìjọ tẹ́ ẹ fẹ́ gbọ́n èmi ò mọ̀. Ẹ jẹ́ dúpẹ́ lọ́wọ́ orí yín wípé kò já síkú. Ó bá já síkú, ẹ lọ́nu ẹ̀dàn mọ́ lẹ́nu fún ọtí ó tàn. Ẹ lọ́nu. Ẹ lọ́nu. Ẹ̀ ń rè já nítorí grown up man, grown up adult tó mọ tí ń ṣe torí rẹ pé. Ah! Ẹ sá mọ́ dúpẹ́. Ntẹ́mi ó sọ lọ́rọ̀ yín nu. Ẹ mọ́ dúpẹ́ torí ọ̀rọ̀ yín ó tọ́ sí ọpẹ́. Pé.
Wọn ò lù yín pa. Wọ́n bá lù yín pa náà, kò sí justice for kinní kan. Ẹ̀yin lẹ wáyà lọ. Jẹ́jẹ́ ló jókòó lé rẹ̀ tọkọ yín lọ. Jẹ́jẹ́ rẹ̀ ló sì tún jókòó lé rẹ̀ lẹ́yìn náà tún lọ. Self defence náà ń perú ẹ̀. Torí ẹ̀yin náà tẹ̀ ń bọ̀, ẹ̀mí gúdù fún. Ó ti yé yín báyìí ní ìsìn. Ẹ̀yin náà tẹ̀ ń bọ̀, ẹ̀ sì múra rẹ̀ lẹ̀ wípé ó bá jẹ́ ká nara pa, nara wa pa ni. Ọwọ́ kankan dùn ju yàn kan lọ ni. Ẹ mọ́ fomi gbóná massage ẹ̀. Ìyá àfẹ́ lẹ jẹ́. Ìyá àfẹ́ lẹ jẹ́. Ẹ̀yin tó tún kù tẹ̀ ń ṣe rádaràda bá ń káàkiri. Ẹ má lọ tọwọ́ ọmọ yín bá sọ. Torí ìgbà tí wọ́n bá ná yín pa nítorí ọkùnrin kan. Ní ìsìn báyìí, ọkùnrin tó sì torí ẹ nà ọ́ báyìí, kò gbọ́n lẹ̀ o. Kò gbọ́n lẹ̀ o. Sọ́kọ́ leléyìí àbọ̀kọ. Àbógbá yín lẹ̀ lọ́hùn. Sógbá yín lẹ̀. Ah, obìnrin. Ọlọ́jì agbọ́n ò tọ̀. Alájíkẹ́ rí iná. Ẹ bá like, ẹ comment, ẹ share. Ṣùgbọ́n bí ọ̀kan bá tún wá lọ ń gbéra tó ń lọ lé àlè lọ́mọ ẹja lọ́hùn. Tí wọn ò bá lè dúnbù rẹ̀, àná mọ̀. Wàláì. Tí wọn ò bá lè dúnbù rẹ̀ kan sọ̀bẹ sí ọlọ́run lọ kan sọ di ẹran. Wàláì àná mọ̀. Ó yan lù ọ bí bàrà náà ni. Lúlù náà ni. Kò sí nǹkan míì torí ó kọjá àyè rẹ̀. Ọ̀fìlẹ̀ ọkọ rẹ̀ lórí ọ̀n lọ lé àlè oníkan bọ́ ọkọ rẹ̀ jáde. Ah, ó pọ̀ o. Ẹ bá like, ẹ comment, ẹ share o. Ó dàbọ̀.